Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Silver oní titanium wọ́n rà yìí, wọ́n dẹ̀ ra Emmanuela ẹyọ kan, wọ́n dẹ̀ ra ilé ìtàkùn pẹ̀lú 85 million.
Fi ilẹ̀.
Wọ́n dẹ̀ ra jewelry náà.
Wà seven.
Gbogbo yẹn 761,500.
Ẹ ká fún wọn bí wọ́n fún wọn ṣe ìgbìyànjú, wọ́n sọ 700. Customer wa tó dáa ní màmá yẹn. Ẹ kú wájú. Ẹ jọ gbọgbọgbọ ń gbọ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ gbọgbọgbọ ń gbọ̀. Tó bá lọ wò mí jù, tó lọ rò pé makeup sọ ṣe bẹ́ẹ̀ ṣe makeup àtàná ni èyí bá sì rí makeup àtàná mo lò. Ṣé àwọn pé mo lọ sí party lánàá? Ẹ̀yẹ́ tí ẹ̀ jí sí Abẹ́òkúta yẹn, Abẹ́òkúta party yẹn, Abẹ́òkúta party yẹn, a lọ sí Front Page Lounge. Ẹni tó níbẹ̀ yẹn, because mi fẹ́ máa polówó, mi fẹ́ ṣe èèyàn báyìí ló ní ibẹ̀, ẹnìkan ló ní ìyẹn kọ́ mo wá ṣe ń bìbà. So ẹni yẹn, nígbà tó wí invite ọkọ mi tí mo sọ pé ká ọ ní ká wá lọ kó wá lọ bóun ṣe party May 1st, àwọn ò tiẹ̀ mọ̀ pé white ni wọ́n pè. Ṣé àwọn ọmọ sọ pé wọ́n kọ́ mú white kọ̀ọ̀kan mi bá tẹ̀ tí wọ́n white white yẹn ló bá ròde yẹn mu, kò ń ṣe léèsì o. Ṣùgbọ́n ìgbà tá a débẹ̀ party yẹn, kìíní lọ́kọ́ gbà fún wa Bóyè Best. Ẹ mọ̀ pé Bóyè Best, Bóyè Best láì family gbìyànjú olọ́kọ́ gbà fún wa, agbádùn ẹ̀, ẹ mọ̀ náà, agbádùn ẹ̀ gidi. Kó ló di pé Màláìka dé, Màláìka ló gbà, Màláìka gbà wo aago 4 báyìí, aago 4 on the dot. Àwọn èèyàn jó bíi àwọn èèyàn jó dànù. Táìbọ̀ ọ̀nà àdìsá bó ṣe ń jó kiri bíi bí ẹni tó ń ṣe dó month ẹ̀ ló wà náà. Yeah, yes, May ni, ọmọ May 9 ni month ẹ̀ ló wà. So ó nẹ́sẹ̀, ó dàbí pé bóyá bẹ́ẹ̀ de kìíní yẹn ló rùn sí lára. Ẹ bọ́kọ mi ṣe ń jó kiri lánàá, àfi bí ìgbà tó jẹ́ pé ó kàn ń jó kiri. Mo wá wò báyìí lánàá yẹn. Ẹ wá wọ̀nyí tó fọ́ ní jù, ẹ̀yin obìnrin tó jẹ́ pé ọkọ yín máa sọ fún yín, ṣé mo ti kí yín? Princess Astrop, mo kí yín látòrí Facebook. Ẹ̀yin tèmi lórí TikTok, orí YouTube, mo kí yín. Ẹ mọ ohun tó fọ́ ni, ṣé ẹ àwọn obìnrin a máa máa kẹ́kọ̀ọ́ lójoojúmọ́ ni. Tá a bá kẹ́kọ̀ọ́, a gbọ́dọ̀ máa, we have to learn much in our marriage. Tó o bá ti kẹ́kọ̀ọ́, Ọlọ́run máa yẹ kó o ṣe mistake. Ọjà ọ̀lẹ́ ẹni ọlá ní kí n polówó lẹ́ẹ̀kan. Ẹ lè kó wọn bẹ́lẹ̀ fún mi fún wa pé kí ló ṣẹlẹ̀ báyìí wí kò sọ̀gá àánú ṣọ́ọ̀bù. Ẹ fẹ́ máa ṣọ̀lẹ, ẹ fẹ́ ẹ lè ká aṣọ, ẹ lè ká aṣọ àbí? Tẹ́ ẹ bá lè ká aṣọ, ẹ lè mú jewelry wá. Ẹjọ́ ẹ ní sórí burúkú, ẹ má wo tàwọn ọmọ yẹn o. Sínú àdéhùn àbúrò mi, gèlè yẹn ṣe báńgá. Àní lánàá ṣáàmà ní kí n pè é nígbà tí àwọn tó ń gbà sí wa lórí kan gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ijó yẹn dùn, mo gbádùn ara mi gan. Ẹ mọ̀, mo kọra lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, mo ra ṣẹ̀wọ̀n mi kàn ń jó tèmi ń bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan ní òdìdé gan jó. Bàbá Àdìsá fún mi ní owó tó ní kí n lọ wá lọ náà fún eléré, tó ní kí n náà fún eléré tí mo gba owó báyìí, owó tuntun tuntun tí mo gba owó, ṣé mi máa fowó ṣẹ́wó? Èmi tí mo ti kó owó tó dọ̀tí because Èmi mi ò lè rìn kí n má mú owó dání. Gbàtà tẹ̀ máa débẹ̀, ẹni tó tún wá ṣe birthday yẹn, ó tún wá, ìyàwó ẹ̀ tún wá ń jẹ ẹ̀ tó ń ṣe tó ní lounge yẹn, ó tún torí ẹni yẹn bí àbúrò ló jẹ́ fọkọ mi náà. Ó tún ìyàwó ẹni yẹn wá ń ṣe birthday lánàá, ìyàwó ẹ̀ tún wá jẹ́ àwọn tó like mi. So owó tí mo ti ra kó dání, ọkọ mi kọ́kọ́ fún mi nìkan, ó ní kí n náwó fún ìyá onípatí. Mo ní mo ti gbọ́. Ó fún mi ní mi kí n mọ̀ fẹ́lẹ́rẹ́. Mo yára kó owó tuntun méjèèjì káyà tọ́jú ẹ̀ sínú báàgì mi. Mo ti ní múrí márùn-ún, 1,000, 25,000, 25 kan. Mo dẹ̀ ní àwọn change kan náà bẹ̀. Owó yẹn á ṣàtò bíi 32 or 30 kìíní kan tó bá. Tí mo bọ́ síwájú eléré ẹ̀yìn onípatí báyìí, iwájú mi bẹ́ẹ̀ náà lè ti wájú mi ò fọ mi lọ bá ní iwájú mi bẹ́ẹ̀ ló wá tó kí mi tán báyìí. Ni mo bẹ̀rẹ̀ sí ní máa bó, mo yá bó fún un ní 25. Ìyẹn ti tó ń tọmọlúwàbí tèmi ní tèmi, ó ti tó ra bó sí lórí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ kóyè tó dé o. Ìgbà tí màlá bẹ̀rẹ̀ sí í kọrin, ẹ̀ẹ́dẹ̀ máa ọmọ olóṣèlú náà bá ṣáà lọ náà lọ jó náà ń ṣe gbogbo ẹ̀. Èmi ò kú dìde ibi tí mo gbé wa, ibi kọ́nà àbí tí mo ra jókòó. Bẹ́ẹ̀ mọ̀ pé kẹ́ ẹ máa kẹ́ ẹ àwọn pàtí tẹ́ máa lọ ti máa kọrúkọ yín, kọrúkọ yín. Nígbà tó kọrúkọ wa, tébù wa tó kọ sí, wọ́n ṣẹ̀ bá wa gbé tébù yẹn wá bá wa bí tá a jókòó yẹn. Pé mo kàn ṣáà fẹ́ bẹ̀lẹ̀ǹgó síbí, mo bẹ̀lẹ̀ǹgó síbẹ̀. Ní àwọn afẹ́ lọ jó tí bọ̀dà Àdìsá dìde tó ń lọ jó báyìí pẹ̀lú àwọn àná ń jó náà ṣe, mo wà mo bẹ̀lẹ̀ǹgó mi sí kọ́nà. Lábájó tán, ibi tí mò ń bọ̀rọ̀ lọ́gán nìyẹn, tán jó tán lọ́hùn. Bí bọ̀dà Àdìsá ṣe ń bọ̀ bí tó jókòó sí báyìí, ẹ mọ àwọn obìnrin bíi kí n má exaggerate, àwọn obìnrin á tó mẹ́rin. Wọn wọ ìmí aṣọ tó wò ju báyìí lọ, ìmí ṣẹ̀mọ̀ wọn á tó mẹ́rin. Wọ́n ń tẹ̀lé bọ̀ láti ojú agbo dé ibi wọ́n ń bà bọ̀ wá sí ibi tó jókòó ni. Ìmídélì tán débẹ̀ yẹn báyìí, irọ́ dá ilé padà, gbé àwọn ọjà tó wà níbẹ̀ wá pa àwọn ọjà bọ̀. Ìmídélì tí wọ́n rí i pé ó ń bọ̀ báyìí, mo fọlọ́run búra. Bọ́n ṣe débi tá a wà báyìí tán rí i pé mo gbẹlẹ́ngó sẹ́gbẹ̀ẹ́, ṣe mọ̀ pé àwọn obìnrin tó ti tán wà ń bẹ̀, àwọn obìnrin tó wà lára dì yẹn, àwọn yẹn ti gẹ̀ẹ́tì signal yẹn pé bí ìgbà tí wọ́n hustle wà ní. Náà bá bẹ̀rẹ̀ sí fi wọ́n rẹ́ bọ́n eré báyìí náà, ìkan á fi sọ fún wọn pé ẹ ti rẹ́ni ó gbé èèyàn wá, ó gbé èèyàn wá. Mo fẹ́ rẹ́rìn pa. Immediately tán rí mi báyìí, tán rí mi kan gó ibi tí wọ́n gbé tún wá láìkì kíní tó tí inú wọn ò tún wá ṣe kíní tó. Ẹ mọ ohun tán ṣe náà bá ní ìkànnì méjì wọ́n wá dìdì tù wá báyìí, kan tún ṣe báyìí ló ń bá ẹ èmi yá ń jójó tèmi gẹ́gẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé ẹ rí ẹ̀yin obìnrin powder ẹ̀ má wo makeup mi o. Abíọ́lá Abídóyè, makeup àtànà ni makeup tí mo ṣe lọ sí pàtí àná ni makeup yẹn. Nígbà tí mo wá dé ní àárọ̀ kùtùkùtù, àárọ̀ la jí dé láàárọ̀ yìí tó six la wọ Èkó ká bọ́ sí two kírétò mi rí fáyé mi. Ẹ bá mi sọ fẹ́ni ọlá o, bí mo yẹ sọ̀rọ̀ báyìí ló ń mi rí báyìí. Ṣé kí n máa sọ ni? Ṣé kí ni mo ṣe ṣe makeup ni? Mi ì ṣe ṣe, mi ì ṣe ṣe náà. Ṣé mo ṣe ṣe ni ẹ̀yin èèyàn? Ṣé ẹ̀yin èèyàn, ṣé mo ṣe ṣe? Mi ì ṣe ṣe. Lábádélé ń bá wẹ̀, mo ṣáà wẹ̀ bàtà rẹ̀ lórí bá fẹ́ lọ́kọ́ mi bá ní à ó fọ ojú ni. Mo ní à ilẹ̀ máa mọ́, mi ò gbọ́dọ̀ fọ makeup yìí dànù. Ló bá ní à ó máa gbé makeup sórí bẹ́ẹ̀ni. Mo ní mo máa gbé nìyẹn. Gbogbo pillow máa dọ̀tí. Mo ní kò ní dọ̀tí, máa mọ bí mo ṣe máa manage. Ẹ̀yin wo lẹ ti ṣerú àwọn ìwà bẹ́ẹ̀ rí? Kéèyàn máa ṣe báyìí lórí bẹ́ẹ̀ni, kóró pé pillow yẹn nǹkan kan ò ní yí kóró a máa ṣe. Ẹ̀yin tẹ́ ẹ bá ti lo makeup bẹ́ẹ̀, báà lẹ ṣe ṣe. Ṣé ẹ rí nígbà tí máa jí, gbogbo pillowcase yẹn ni máa yọ dànù, torí pillowcase ó affect pillowcase mẹ́ta.
Mélòó mo pè fún yín? Mẹ́ta. Mi bó ṣe dé gbogbo bẹ̀ yẹn kò yé mi. Ó dùn mí gan o. Bá ti fọ̀, mo yá àgbà kámú àti ilé ẹ̀mọ́ báyìí, mo yá ṣe ń jẹ aṣọ rẹ̀ dẹ̀, mo ti wẹ̀, mo ti para lórí fẹ̀rẹ̀ yẹn. Àti ilé ẹ̀mọ́, mo yá ń bọ̀ ṣọ́ọ̀bù. Mo dé ṣọ́ọ̀bù mi níbí, mo dé ṣọ́ọ̀bù níbí tó 12. Mo dé ṣọ́ọ̀bù tó 12. Ẹ̀yin obìnrin, kókó ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín lénìí ni pé you have to consider some things before you go into marriage. Ẹ̀yin náà ti ṣe dáadáa. Ah no, kò dáa o, kò dáa. Bó ṣe wà yìí, máa lo scrub, máa fọ ojú mi lálẹ́, torí makeup tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí n bá ṣe léraléra, ó máa ń change ojú mi, kò jẹ́ kí n wà okay. Àgà tí n bá ṣe tí mi ò clean, tí mi ò lo cleanser, tí mi ò, because so mo lálẹ́ mo gbọ́dọ̀ fi scrub fọ ojú mi. If possible gan, mo gbọ́dọ̀ steam ojú kí n tó sùn. Ìgbà tí dọ́tà mi rí mi láàárọ̀ ló ní bo lẹ́tún lọ, mo ní mo ṣe make up ni tàtà náà yẹn ló ní, "Ah mummy, make up àná." Mo ní ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Lọ́kọ̀ ẹ̀ ní, "Grandma, make up àná ẹ bá ti fọ́." Mo ní, "Ah, ṣé ó máa affect ojú mi? Ṣé nǹkan kan máa ṣe mí lójú?" Johnson Rotimi, ẹ ṣé. Agbọ́tikúyọ̀ personality tiwa, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ continue kẹ́ ẹ máa pè mí ní personality Agbọ́tikúyọ̀. Ẹ tí ẹ pè mí ní personality Èkó, Lagos State personality Agbọ́tikúyọ̀. Èmi ò bínú sí local la wà, ibi la wà, ṣùgbọ́n local ibi tí mo gbé wà yìí, local ten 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 subject mi sí local area lásán yẹn, máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwa àti local gan adúróore. Kí ni Agbọ́tikúyọ̀ personality? Ẹ̀yin tèmi, bí ọ̀rọ̀ tá à ń sọ lọ, tó bá fẹ́ marry, there are some things to consider before you get married to a man. Àwọn nǹkan tẹ́ ẹ gbọ́dọ̀ consider kó o tó ṣe, kó o tó sọ pé ẹni mo fẹ́ fẹ́. Èló ní léèsì ẹjọ́ kí n má ṣe mistake? 35 léèsì, 35,000, 35 dry lace, 35. Things to consider kó o tó sọ pé o fẹ́ fẹ́ ọkọ, especially obìnrin. Number one, nǹkan àkọ́kọ́ tó máa consider rẹ̀, wò ó pé ṣé ọkùnrin yẹn, ṣó nífẹ̀ẹ́? Ọkùnrin gbọ́dọ̀ nífẹ̀ẹ́ obìnrin, ọkùnrin ó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ obìnrin ju ọkùnrin lọ. Báwo ló ṣe ń sọ? The love, that is, ọkùnrin ló gbọ́dọ̀ yóò fẹ́ ju obìnrin lọ. Ìyẹn ò wá ní kí wo obìnrin kó o má nífẹ̀ẹ́ o. Obìnrin yẹn, ìwọ náà gbọ́dọ̀ love ọkọ ẹ̀, ẹni tó fẹ́ fẹ́ yẹn, o gbọ́dọ̀ love ẹ̀ at least. Kí ni mo pè fún yín? At least 99.9%. Tọkùnrin bá fi ìfẹ́ wọn ẹ̀, tó fi ìfẹ́ àfọ̀fọ́jú wọn ẹ̀, ìfẹ́ àfọ̀fọ́jú, ìwọ náà o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ gidi. Tí ẹ̀yin méjèèjì tí ẹ bá fẹ́ràn ara yín, tí ẹ bá nífẹ̀ẹ́ ara yín, ó possible kí ìgbéyàwó yẹn bàjẹ́. Má wo owó kó o tó má rí o. Tó bá ti wo owó pé ẹni tí mo fẹ́ fẹ́ yìí, ó gbọ́dọ̀ jẹ́ iye báyìí, ó gbọ́dọ̀ ṣe báyìí, má wò kó tó má rí. Torí tó bá lọ wò ó, ṣeé ṣe kó jẹ́ fẹ́ owó ló ní, ò nífẹ̀ẹ́ nìyẹn, kó jẹ́ owó ẹ̀yẹn gan ló nífẹ̀ẹ́. Tẹ́ ẹ bá rí ẹni tí wọ́n má rí ara wọn tó yẹ pé Ọlọ́run má jẹ́ kárí, ẹ máa rí àwọn míì tó yẹ pé wọ́n máa jẹ́ abarapá tó jẹ́ handicap, tó dẹ̀ máa rí ẹni tó nífẹ̀ẹ́, tó dẹ̀ máa nífẹ̀ẹ́ wọn. Ṣe mọ̀ pé ìyẹn ìfẹ́, really ìfẹ́ nìyẹn? Ṣóye yín? Mo rí àwọn kan tó ń fẹ́ra wọn ní Nàìjíríà. Mo rí bọ̀bọ̀ yẹn tó yẹ pé ó ní kinní sọ́wọ́ wájú báyìí ni, ó tún wá kúrú. Ìyàwó ẹ̀ fine, òun àti ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ ń show ẹ̀ love.
Irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe mọ̀. Abarapá, especially ìwọ tó bá fẹ́ abarapá Nàìjíríà, iṣẹ́ ló ṣe. Torí pé kí ni? O show pure love, real love ló fi fẹ́. You understand? Kò ń ṣe pé eléyìí tó mo tún fi wọ̀nyí 35 ni o, àti kéyìí má kàn án. Ẹni mo ṣe yẹ ẹgbẹ́ inú wàhálà nìyẹn, ibi wàhálà ká máa kọ́ àtìkè ó bá ti yí aṣọ kò ṣe kínní kí ládé máa kà àtìkè polówó ọjà tí ò bá jẹ́ pé mo rí i pé ojú mi sì fine nígbà tí ní ìsinmi ṣe òróró tó jáde lójú mi gan, ojú ìtàn fi ń dákàrà lọ. Ṣé báyìí ṣe lànà tó blend tó fine rí ẹ rí ní ó ti ń ṣomi, ó ti expire ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wò, 35,000 ni, 35,000. Dry lace, mo ní different colours o. Mo ní red, mo ní pink, mo ní blue, mo ní different colours. Mo ní, ẹ lọ wo orí ibi tí mo ti ń ṣe shirt, ẹ lọ wá post mi sẹ́yìn, ẹ máa rí àwọn colours gbogbo dry lace wà ń bẹ̀. Torí pé Ọlọ́run kò ṣàánú wa, ó rọrùn. Èló láṣẹ? Tí bá ṣe gbà ní èdè, ẹ wo inú list yẹn náà, ẹ wo inú ìwé yẹn, kíní kan net, kíní kan la fi kọ́. Three 65, 65,000. Kí ló kàn àwọn ẹ̀ bá mú náà lọ? Ṣáwa kò yín jẹ, ẹ wá bí wọ́n sí ẹjọ́. Wò wá tan náà ti bí fèmí, wá tan náà mi. Bàbá dẹ̀ ṣe shirt ẹ̀dẹ̀ máa mú náà lọ. Kí ni ká wá ṣe sí yẹn? Gbé dúró bẹ́ẹ̀ yẹn, má wulẹ̀, ẹ má ẹ wo, ó ti wà òkè bẹ́ẹ̀, má tiẹ̀ ti tan náà. Mo ń gbádùn ara mi báyìí. Má tan náà yẹn, tẹ́ ẹ bá tàn ní ìsìn lójú máa tún ṣéǹjì. Ẹ má tan náà, finá wọn lẹ̀. Nonsense. Ẹ wo eléyìí bó ṣe wà, 65,000. Another colour. Tẹ́ bá orí page mi, ẹ máa rí bẹ̀. Tẹ́ bá ti wo orí page mi, orí Ọbańlé Elizabeth, orí Adé Tinubu, orí Ọbańlé Elizabeth, orí Adé Tinubu, orí Adé Buhari, ó wà ń bẹ̀ tí mo post ẹ̀. Èyí tí YouTube bẹ́ẹ̀ jẹ́ pé bẹ̀rẹ̀ tí ń bá mi rajà, ó ń ká mi lára gan. Ṣé ẹ rí YouTube ó ń gbà ju píṣọ̀ márùn lọ ní ìṣe mú ìfẹ́ máa ṣe. Kúkú Bùsáyọ̀, kí lẹ ní kí n sọ? Kí lẹ fẹ́? Wọ́n ní talk to me, kí lẹ fẹ́? Ṣé ẹ rí eléyìí? Ṣé ẹ rí bá ṣe ṣe rí? 65,000 ni. Ó dúró re, ó wà pàjù, ó dúró re, ó wà pa, different colours ẹ̀ ló wà. Ojú òní tì í. Ẹ jẹ́ n polówó àwọn jewelry mi díẹ̀. Ẹ mọ̀ pé bíbá ọjà wà ń bíbá, ó dẹ̀ ká máa polówó wọn, ká máa polówó wọn, kẹ́ máa rí. So lẹ́yìn yẹn, yàtọ̀ sí pé o ò wowó, nǹkan tó máa consider rèé. Ó máa consider pé ẹni tí mo fẹ́ fẹ́ yìí o, ṣé mo ready àti fi àwọn ẹbí ẹ̀ ṣẹbí mi? Ring yìí is 20,000. Ring eléyìí white silver is ₦20,000 ni, 20,000 ní silver ọwọ́ mi. Ṣé ẹ wá rí àwọn bling bling èyí tó tẹ̀lé? Ṣé ẹ rí wọn mọ́ ṣe ń ṣe yẹn? Àwọn eléyìí Saudi yẹn, ṣé ẹ rí Saudi triangle tó fẹnu gúnra wọn yẹn? Ṣé ẹ rí Saudi yẹn? Ṣé ìbọ̀wọ̀ mi ṣe ń peṣẹ́? Ṣé ìbọ̀wọ̀ yìí ṣe ń peṣẹ́? Ṣé ìbọ̀wọ̀ yẹn ṣe ń peṣẹ́? Bó ṣe máa peṣẹ́ nìyẹn tó o bá lò, bóyá máa ṣeré, máa kọ̀, máa di ọwọ́ tó sórí bó ṣe wà, bí ó ṣe ń pariwo. ₦3,000 ní, 3,000, 3,000 ní. Irú àwọn Saudi ring yìí, bá mi kó wọn wá, àwọn design tá a tún ní, 3,000 ní àwọn rings. Gbélẹ̀ gbélẹ̀, mo ríran rẹ, ẹ gbélẹ̀ bẹ́ẹ̀, ó wà òkè, má gbé náà rù. 3,000 ní, má sáré para ẹ. Ọ̀rọ̀ tá à ń sọ lọ tó kó wà kó wò pé àwọn ẹbí ẹ̀, ṣé mo ti ṣe tán àti fi wọ́n ṣe bí mi?
Ìwọ tó bá lọ fẹ́ elédè mi, bóyá ọmọ Yorùbá ni wàá lọ fẹ́ ọmọ Ìgbò, ṣó o ti ṣe tán àti kọ́ èdè wọn? Torí èdè kí ló dé léyìí ò bára wọn mu. Gbogbo design tó wà bẹ̀ mú ní kẹ̀mú wa, design kan lélẹ̀, 3,000 ni. Ìkejì lè dà bá a mọ ọkọ lọ bá mi mú un. Ẹ̀hẹ́n, ilé ìpè méjì, ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ yẹn. Eléyìí bó ṣe wà yìí, 3,000 ni, 3,000 ni. Má ní rẹ̀ lára. My number is 07060403600. My shop number is at number 140, address 140 Old Ipaja Road, Agbọ́tikúyọ̀ bus stop, Agége. Ẹní káwọn èèyàn yín wá, ẹní káwọn èèyàn yín kàn fáìn ìwé wọn dágége. Tó bá ti dá ege, tó bá dá Gbọ́tikúyọ̀, kọ́ béèrè ilé epo AP filling station, very easy. Kọ́kọ́ cross, ṣọ́ọ̀bù mi ló opposite ẹ̀, opposite AP filling station yẹn ni. Find your way to Agege, find your way to Agege, find your way to Agbotikuyo, house of filling station, AP filling station at Agbotikuyo. My shop is directly opposite that filling station. This one now, 3,000 ni. Ẹ̀rí bó ṣe dúró re. Eléyìí ò bá mi mú ìtò kọ́ free one. So má o tún ti rí mi, ó ti mú wá. Ṣé o ti pé bẹ́ẹ̀? Ó tún rí design mi, ó yà pé yà ó ti pé. Ṣé ẹ tún rí another one lélẹ̀? 3,000 ni, 3,000. Ah, ẹ máa tanná, ẹ máa tanná wọn o. Ní fóònù eléyìí ti fẹ́ kú, ẹgbàá mi o. 13%. Wá bá ń sáré bí olè. 13% lélẹ̀. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ, consider, ṣe put the family, you have to put them into consideration pé àwọn ẹbí ọkọ mi yìí o, ṣé mo lè bá wọn ṣe? Bó bá ṣe love ọkọ ẹ, tó bá ṣe love ọkọ ẹ ló ṣe máa, ó máa like pé bóyá ó máa love pé o ní ṣọ̀kìṣọ̀kì o. Ìfẹ́ tó fi wọ̀n fún ọkọ ẹ, o gbọ́dọ̀ fi wọ̀n sí àwọn àbúrò ẹ, o gbọ́dọ̀ fi wọ̀n sí àwọn ẹ̀gbọ́n ẹ, o gbọ́dọ̀ fi ìfẹ́ ẹ wọ̀n fún àwọn ẹbí ẹ. Ìyá ọkọ gan, o gbọ́dọ̀ mú ìyá ọkọ yẹn gẹ́gẹ́ bí ìyá ẹ̀. Ṣé o mọ̀ pé ìyá ọkọ yẹn, ìbílẹ̀ tí ọkọ délé, ìyá yẹn á kọ́kọ́ lè kọ́kọ́ ṣe dáadáa sí ẹ. Later, á máa show attitude, á máa show attitude. Ṣé ẹ rí, kò sí bó ṣe lè kórí obìnrin gbogbo wa, wọ́n ti fi owú, wọ́n fowú sí wa lára, owú náà fi bí wa. A máa ní owó bọ̀, owó obìnrin ò gbọ́dọ̀ pọ̀ jù ní. Obìnrin, ọmọ pẹ̀lú ìyá ẹ̀, wọ́n ti jọ wà before wọ, you understand? Wọ́n ti wà before wọ. So ìwọ fúnra ara ẹ ló máa mú ìyá ọkọ ẹ gẹ́gẹ́ bí ìyá ẹ. Má rí ìyá ọkọ ẹ gẹ́gẹ́ bí ìyá ọkọ ẹ. Kí ni mo sọ? Má rí ìyá ọkọ ẹ gẹ́gẹ́ bí ìyá ọkọ ẹ. 42,000. Má rí ìyá ọkọ ẹ kí ni gẹ́gẹ́ bí ta ni? Gẹ́gẹ́ bí ìyá ọkọ ẹ. Rí ìyá ọkọ ẹ gẹ́gẹ́ bí ìyá ẹ. By the time tí ìyá ọkọ ẹ bá ti ń show attitude pẹ̀lú àwọn àbúrò ọkọ ẹ obìnrin, ìyá ọkọ àti àbúrò ọkọ obìnrin, wọ́n máa ń burú gan, wọ́n máa ń burú gan. Tó bá ti join wọn, kò dẹ̀ sí nǹkan tó ń ṣe, wọ́n ń bá wọn fúnra rẹ̀ jowú. Owú ni ó lè ṣe, ó máa ṣẹlẹ̀ sí ìwọ náà. Tó bá ti rí wọn bẹ́ẹ̀ yẹn, ìwọ má wà níwẹ̀ ni tó wá bá wọn ṣe competition. Ẹ bó lè ṣe wà bó ṣe wà yìí, ó lọ sí àbí ó lọ sí? 42,000 ni, 42. Báwọn òyìnbó bá ro iṣẹ́ tí wọ́n ṣe sí ara kìíní, bó ṣe jẹ́ ẹlẹ́lọ̀ ẹlẹ́lọ̀ bíríkìtì, pẹ̀lú iṣẹ́ ẹlẹ́lọ̀ bíríkìtì tí wọ́n ṣe sí, tán bá wò dáadáa, ó worth kí wọ́n tà ní 1 million. Ṣùgbọ́n torí èmi àti yín, wọn ò fẹ́ ká lọ ká sáré kú náà ṣe tà fún wa. Owó yẹn wálé. Èmi náà dẹ̀ wà ro tọlọ́mọ. 42,500 ní, 42,500, 42,500. Ẹ wo eléyìí tí mo fi ń wọ̀nyí, 32,000 ní. David olófo ó lọ jókòó síbẹ̀ yẹn, wá bá mi sún kinní síbí. Àwọn òkùnkùn kàwé rí, ẹ sún mọ́ bí bàbá ń kàwé. Àwọn ìyá ṣe rí àwòrán àwọn ìyá wa lọ́wọ́ rí. Eléyìí 32,000 ni. Má ṣe jura ẹ lọ. Nǹkan tó máa consider nìyẹn o. Wàá consider pé ìyá ọkọ mi, àbúrò ọkọ mi, ẹ̀gbọ́n ọkọ mi, they are my family.
Tó bá ti ń bínú, tó bá ti bá wọn gbèrò, tí wọn náà wà níwàá pé mo wá ṣe competition. Ọkọ na my husband, na me get husband. Tòótọ́, ìwọ ló fọ́kọ lóòótọ́, ìwọ ló fẹ́ lóòótọ́, bọ̀ má lọ sí ilé ibẹ̀ yẹn ń lọ pé wọ́ọ̀ ni. Tọ́wọ́n bá ti cooperate, wọ́ọ̀ ni, má bá wọn ṣerú ẹ̀. Ele 70,000. Má lọ sílé ọkọ bí ìgbà tó ń lọ ṣe competition pẹ̀lú anybody. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ jẹ́ ẹgbẹ́ mi, tẹ́ ẹ bá wà nílé ọkọ, tẹ́ ẹ bá rí àwọn family ọkọ, orí ìyá ọkọ, orí àwọn èèyàn ọkọ ẹ̀, orí ẹbí ọkọ ẹ̀, tọ́lọ́run bá pèsè fún ọkọ ẹ̀, ìwọ̀nba ló máa ṣe show off. Má ṣe show off wájú wọn, àfi tó bá pè ọ́ fúnra rẹ̀ ní owó ẹ̀ lọ́wọ́. Tó bá jẹ́ ẹ̀yin tẹ́ ẹ má rí, tẹ́ mọ̀ pé ọkọ ẹ ní bùkátà ayé òun ló ń tọ́jú ẹ̀, má ṣe show off. Ẹ̀yin míì, ńgbà tí ọkọ yín bá dé àbí àbúrò ọkọ yín, tẹ́ ẹ mọ̀ pé ẹni yẹn manage, òun wá bó ṣe máa jẹun ni, with the will to succeed, 35,000. Ẹ dóná, customer kan ra set kíní kan láti Canada. Ṣé set ló rà àtàṣọ? Bí mo ṣe gbé dání sí, ó jẹ́ kí n mọ̀. 35,000. Ẹ rán mi létí, bá mi yọ sẹ́gbẹ̀ẹ́ ẹ̀ ní sórí burúkú. Mi ní òpè mẹ́ta. Ṣé ẹ ti bá mi? Mo mọ̀ pé ẹnìkan rà, mo ṣe rán ilé tí ẹ ti yọ ọjà. Ẹ bá mi yọ ẹ ní sórí burúkú. 35,000. Eléyìí 38,000. Tó bá ti súnmọ́ ẹ, tó bá súnmọ́, tó mọ̀ pé mi lè máa sáré kiri yẹn, you can now go back láti máa lọ ṣe nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n kémi máa rẹ́ pé mi ni máa polówó ọjà, máa tún máa garùn kiri, ẹ mọ̀ pé kò easy. 38,000 lélẹ̀. Ó ní 38,000. Ó ní another colour ṣáà ìta colour ìkejì tán ni, if I'm not mistaken. Lọ gbé colour eléyìí tọrùn ọwọ́ mi. Ó ní 38. Mo wọ̀n pa ní blue ẹ̀ náà. 38,000 lélẹ̀. Mo wọ̀n pa ní blue ẹ̀. Ṣé purple ẹ̀ ló wà? Wọ́n ní purple eléyìí ló wà. Blue ẹ̀ ti tán. Oṣù ìsàmìà, ó ti wo òkè, ó ti wo inú ilé, ó ti wo ibi tá a máa ń kó ọjà sí. Ẹ bá mi mú ọ̀pá ní blue ẹ̀. 38,000. Máa fi wọ̀n tó wá ti wọ̀ fún bèbí tán. Eléyìí 65,000 lélẹ̀, 65,000 lélẹ̀, 65,000, 65,000. Ṣé ẹ rí ọjà tèmi bíbà? Mo ti fún yín best price. Ẹ̀yin kan máa expect pé gbogbo ẹ bá pè mí, bóyá tí a bá mi sọ̀rọ̀, owó yẹn máa dín. No, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀. Customer tí mo dá ta dá lóhùn last season, customer yẹn ti ń bá mi rajà ní láti ìgbà ayé COVID. Woman yẹn, láti ìgbà ayé COVID, wọn ò fi mí lẹ̀ báyìí. Àwọn customer mi tó máa rajà lọ́wọ́ mi, tó ń rajà gan, àwọn míì wọn ò kò di dandan kan rí mi, wọ́n máa bá staff sọ̀rọ̀. Ẹni wọ́n ti bá ọmọ yìí sọ̀rọ̀, gbogbo ọ̀yà tí woman yẹn mú seven kìíní kan, seven kìíní kan thousand. Màmá yẹn ṣẹ̀ wá sọ fún ọ̀gá ẹ̀ pé ṣé wọ́n ní fún mi ní kankan bẹ̀ bó jẹ́ 10,000. Èmi fúnra mi mo sọ fún ẹ pé kọ́mọ yẹn fún wọn ní gbogbo change orí ẹ̀. You understand? But ẹ̀yin míì, ẹ má ti ná ọjà, bóyá ọjà 25,000, ọjà tí mo làágùn. Ẹlòmíà tí n bá ní kinní yìí, mo rántí àwọn kan tí mo parí fún 35,000. Ẹlòmíà ní ṣé kò gba 25? Tá bá sọ, ẹlòmíà ní àṣé kò ṣáà ní nà ni. Ẹ jọ, ara tèmi ò gbá ni, mo fọlọ́n bẹ̀ yín. Tí n bá gbé aṣọ 35,000 fún yín, tẹ wá ní ṣé kò gba 25, so definitely mo ti fi 10,000 lé lórí, àbí ten, àbí ṣé mo, àbí 35 yẹn, ṣé gain mi yẹn náà ló pọ̀? Ṣáṣọ yẹn mo rà bíi 20, bíi 5, kò yé mi, mi ò understand. Ẹ jọ̀ọ́, Ṣẹ́ni tẹ́ bá ra.